Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bisimilahi rahman rahim. Aliburda nípa ẹ̀yàn ní Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí àlùfáà wa Muhammadu Busayri ṣe, ìyọnu Ọlọ́run kó máa bá, láti fi kí àndé Muhammad pẹ̀lú ìtumọ̀. Bisimilahi rahman rahim. Amin tazakuri jiranin bidi salamin مزجت دم عن جرى من مقلة بدم أمحبة الريح من تلقاء كاسمة أمحبة الريح من تلقاء كاسمة وأومض البرق في سلماء من إدم وما لأينك إن كنت كيف فاهمتا وما لقلبك إن كنت تلتمك يهم أيحسب الشاب أن الحب منكتم ما بين منسجم منهم وملترم لولا الهوى لم ترق دم أن لا طلل ولا أركت لذكر اللبان ولا ألم فكيف تنكره حبا بعدما شهدت به عليك عدول الدمع والسقم وأثبت الوجد خطي أبرة ودنا مثل البهار على خديك والأنم نعم سرى طيب من أهوى فأرقني ولحب يعترض اللذات بالألم يا لائمي بالولديج معذرة مني إليك ولو أنشفت لم تلمي عدتك حالي لا سر بملتتري عن الوشاة ولا دائي بمنحسمي مهدني النص لكن لست أسمعه إن المحب عن الأذال في شممي إني اتهمت نشيء الشيب في أبلي والشيب أبعد في نشه أن انتهمي فإن أمارتي بسوء ما اتأثت من جهلها بنذير الشيب والحرم.
Àfáà tó ṣe tírà yìí, orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Busayri. Nínú ìpìlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀, ó jẹ́ kan nínú àwọn akọrin nínú àwọn Lárúbáwá. Wọ́n máa ń kọrin tani, a máa fún iná dá ìjà sílẹ̀ láàrin àwọn ọlọ́lá àwọn Lárúbáwá, àwọn tí wọn ò ti ní àwọn nínú tẹ́lẹ̀. Bọ́bá kọrin láàrin wọn, ìjà dé, àdìpé wọn ń jagun. Ó dàgbà sórí orin náà títí àti bọ̀tẹ́ tí sábà máa bólórin tí máa dájà lẹ̀, ọwọ́ àṣẹlẹ̀ fún kí láti bọ̀tẹ́ náà. Ó ń kọjá lọ lọ́jọ́ ọjọ́ kan, atẹ́gùn kan ń bẹ wá fẹ́ lù ú. Atẹ́gùn náà bá fẹ́ lù yàn, àrùn kan ni àwọn alárúbá ń pè ní fáálíjù, òun ló ń sábà máa ṣẹlẹ̀ nípa rẹ̀. Lédè Yorùbá wa, òun ní àrùn ẹ̀gbà tó máa ń gbà wọ́n lọ́wọ́, gbà wọ́n lẹ́sẹ̀. Ó fẹ́ lu àlùfáà Muhammadu Busayri. Gbàtà fẹ́ lù ú, báwo lòun máa ṣe ọwọ́ lulẹ̀? Ọ̀rẹ́ ni ìrànlọ́wọ́ wọn gbé lọlé. Ọwọ́ á ti ronú kan pé àtibọ̀tán sẹ́ẹ̀hún òun lọ́dà yìí lẹ̀. Ọwọ́ á ní àdéhùn láàrin òun Ọlọ́run lọ́kẹ̀ pé wọ́n Ọlọ́run bọ́ ọba ti di èyí pa òun. Èrò òun ni pé dájúdájú òun ò tó kọrin kí ẹnìkan mọ́ nígbèésí ayé ohun tó wọ́n fi wá bá ọ. Àtòun ó bú yẹn ni, àtòun ó yìn yẹn ni. Ẹni tóun máa kọrin kì tóun ó fi wá bá ọ Ọlọ́run lẹ́yìn àdánwò yìí tó bá wọ́n sàn, òun là ní Muhammad. Òun là ò lè pàdánù bí kíkì rẹ̀. Kò sí oríkì kan tá a máa fi kí àtẹ̀yìn tá a máa fi yìí kì í ṣe pé ó ti jù bẹ́ẹ̀ lọ.
Bẹ̀rẹ̀ sí kí ànábì Muhammad. Ṣùgbọ́n ìgbà yẹn ànábì ò ti sí láyé mọ́, ànábì ti jáde láyé. Báwo lòun ṣe máa kí ànábì nígbà tó ń kọrin? Òun máa ń gòjé, òun sì máa lu mọ́ló. Ṣùgbọ́n ọ̀rọ̀ tànábì ọ̀gbà káfí gòjé àti mọ́ló kì í. Ohun tí a wà á bá gòjé mu àti mọ́ló, òun gbọ́dọ̀ fi kí ànábì Muhammad. Mọ́ló tí èyí tó wọ́n fi kí ànábì láti bí ohun ni àti gòjé. Lọ́ba bẹ̀rẹ̀ sí wádìí bí ó ṣe kí ànábì. Àwọn akọrí sílẹ̀ ọ̀dọ̀ àwọn ará ànábì. Ẹjọ́ èyí tẹ́ ẹ wà tẹ́ ẹ ṣẹ́kù lé, báwo ló ń ṣe máa kí ànábì? Ara ilé ẹni ló ń rí ní tán. Kí ni kóun fi kí ànábì tí ó fi bá mú? Lọ́wọ́ bọ́ sí ọ̀dọ̀ ìkan nínú àwọn ìyàwó ànábì tó kù láyé, wọ́n ń pè ní Aisha. Ṣùgbọ́n kì í lọ pọ́ yọjú sí Aisha, Aisha sì yọjú sí lẹ́yìn kò léèlé, òun náà ló ń fọhùn ní Aisha ń dá lóhùn. Kí ni kóun fi kí ọkọ rẹ? Aisha ní gbogbo oríkì tí ń bẹ láyé ní dáadáa tọkọ òun ni. Dépò kwáàbò rè wá, òkè ọkọ mi ni. Ń bọ́ lọ́lọ́ bí báyìí ni mo lọ, òkè ọkọ mi ni. Ṣó ò ní pẹ́ mi ní pẹ́ tí mo fi dé, òkè ọkọ mi ni. Ṣùgbọ́n kinní kan náà lọ́kọ mi ò gbé orí rẹ̀, kò gbé nǹkan náà láti fi kì í. Òun ni ká pọ̀ mọ́ Ọlọ́run ni. Àà, ọkọ mi orí rẹ̀ ò gbé yìí, ọkọ mi ò sí lọ́nà eléyìí ni. Gbogbo nǹkan bá rẹ̀ fi kí ọkọ mi lẹ́yìn eléyìí ni mo lọ fi kì í. Ọba kò lọ́dọ̀ Aisha, wọ́n lọ bẹ̀rẹ̀ sí kí ànábì débi pé wọ́n bẹ̀rẹ̀ pé àmì ń tọ́ta kúrì, àmì ń tọ́ta kúrì jẹ́ ìyá ní bíbí sálámì mazajibada mọ́ àǹjára mi mukulatin bidami. Wọ́n ìfẹ́ mi tó mọ kọjú sí ẹni tó fẹ́ máa kìdí ìgbésí ayé mi tí ó fi tán òun là ní màmá mi ò kí àwọn èèyàn kan mọ́. Àwọn tí mo kì tádàwọ̀ fi ṣẹlẹ̀, ẹni tí wọ́n kì tádàwọ̀ náà fi kú òlókùn tí mo máa kì. Ẹ̀yin olùfẹ́ mi, ọkọ̀ yìí ṣe olùbáṣọ rẹ̀. Olùbáṣọ yìí ó ti bẹ̀rẹ̀ sí tẹnu bọ̀rọ̀ ànábì. Lólùbáṣọ yìí wọ́n á ronú pé èèyàn lọ́mọ ànábì yìí kì báyìí. Ó dàbí ìpa àgbọ̀n nìkan tí ń kí ànábì yìí tẹ́lẹ̀ síwájú tiẹ̀. Lọ́wọ́ àwọn ń tọ̀hún. Àmì dada kúrì yìí ní bísí nsálámì mazajtadamu anjara àmì mọ́kọ́lá àti bídámi. A mazajta ó rò pọ̀ dámú àn omi ojú bìdámì tó ń tẹ̀jẹ̀. Mazajita ó sàròpọ̀ dámú omi ojú jàrá ń bìdámì tó ń sẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ mímú kùlàtín láti bí alẹ́ ojú. Kí ló ṣe? Àmì dazakuri jìrá ní gbèsè sálàmì àbí ń tìtorí sáyẹ́ǹsì torí ríronú kan àwọn aládùúgbò kan tí ń bẹ ní sí sàlámì, òun náà ló fi ṣe bẹ́ẹ̀. Àbí kì í tẹ́ ṣe torí èyí ń ní. Àmọ́ bàtí rí gómìn tẹ̀lé káyé káàsìmọ́tìn wà á ọmọdé bá kófin sàlímà ìmì ní ìlànà. Àwọn àbí àbátò ríìwú atẹ́gùn tó ń fẹ́ mẹ́ńtàlkáyì lọ́gàgà káàsìmẹ́tì àyẹ̀kẹ́tà ń pè ní káàsìmà wọn ló fà lọ fi ń ronú sí ni wà á wọn dàlẹ́ bárkù tí mọ̀nàmọ́ná sì ń tún ṣe yàrá fi sàlìmá inú òkùnkùn mẹ́ni ìgbàmì ní ààfo àbàtà odò ìlàmì àbílẹ̀gbẹ́ òkè ìlàmì. Òun lọ́wọ́ tó ń fi ronú sí ni àbí kíni. Màmá ní iná kàyín kò lè ta kìfùfà àhàmàtà wà á máa ní kàlẹ́ bí ka ń kò lè ta sí dàmí kìyàkìmí. Pàtàkì àwọn afẹ́ takò pé gbogbo tó ń yìí kọ́ òun ò ronú. Ọ̀ wá ronú kí ló fà á máa lé àìní ìkà kí ló ń ṣe ojú rẹ méjèèjì, kí ló ṣẹlẹ̀ fún. Ń kúlítà nígbà tí wọn náà ń sọ fojú méjèèjì pé ó kú fùfá ẹ dáwọ́ dúró, ẹ dára dúró ń bi omi tẹ̀ ń wà yìí hàmàtà tó ń dá mi gbúrúgbúrú. Wọn máa ń kàlí bí kàkí ló ṣẹlẹ̀ fọ́kàn rẹ ń kúlítà tẹ́fìk bàtà ń sọ pé ọkàn náà sọjí ó ṣe bàtìbàtì bá yàrá mi tó bẹ̀rẹ̀ sí tó dààmú.
أيحسب الشرب أن الحب منكتم ما بين منسجم منهم وملترم لولا الهوى لم ترك دمعا على طلل ولا أرقت لذكر الإبان ولا ألم.
Lawla الهوى bí ibà ṣe pé nítorí ìfẹ́ tànàbì Láǹtoríkì ìwọkọ̀ bá ti máa dá dámà omi lójú aláàtàládé lórí ilé ahoro, látàrí ilé ahoro tó ń rántí wàlá rẹ̀ kẹta ọba tí máa ṣàìsùn dídí kìlì báyìí láti lè máa sọ nípa igi báàní wàlá alami àti òkè alami ní tòsí ibi oṣù Ọlọ́run wà. Bàkà ìwé tó ń ṣàìdá bihi alayka wudulu damu ìwà sakami. Kí tó ń kẹrù kí ló tó ń wọ́n fi ṣàtakò kó bà pé ìfẹ́ kan ń bẹ ni kò sí ni. Báyìí dàmú alẹ́ ìgbà tó jẹ́ pé òdúwòlò dámú ìdídọ̀ omi ojú wàsákàmì àti àmúdi ṣáìdátìbìhì ó ti jẹ́rìí gbèfẹ́ náà àlékà látàrí rẹ ojú rẹ ń wá mi ara rẹ sì ń sàrùn agbàpẹ́fẹ́ àdé Muhammad náà ni kò tó sí àtakò mọ́. Wọ́n á ní bàtà níwájú ló ha tẹ ìbúra táwọn wá bá náà. وأثبت الوجد حتى إبرة ولنا مثل البحار على خديك والأنم. Afa Muhammadu Busayri gbàtà wá kí ànábì ọwọ́ kí ó sì ọlọ́run láàyè ká àti ń jẹ́ pé Muhammadu sayyidul kaunayni wa thaqalayn ní wal fariqayni min uribin wa min ajami. Ah, ọlọ́ ànábì sayyidul kaunayni wọn lọ síwájú ayé àtọ̀run wa thaqalayn wọn lọ síwájú nǹkan wíwo méjì alára wíwo méjì òun ní ènìyàn tàlìjẹ ní wal fariqayni wọn sì lọ síwájú ìjọ méjì min urubi lárúbáwá wa min ajami àtàwọn oríṣiríṣi èdè tí ń bẹ láyé. Ànábì náà lọ́síwájú gbogbo wọn. Muhammadu Busiri ọwọ́ aṣù pẹ̀lú àrùn yìí, ó sùn. Nígbà tí ó sùn, ọwọ́ arí sí Ọlọ́run lójú náà. Ọfọlọ́kà Ànábì. Ànábì ní Muhammadu Busiri lakad madatana anta misli ma lam yamdahni bihi al-madihun. Ó yìn ní pẹ̀lú ntẹ́nì kò yìn ní ní tí yìn ní sukùl tó dáyé tó nì náà. Àmọ́ tó kù ń bẹ̀ kí ló ń fẹ́? Ó ní wọn náà ò rí mo ti wà. Ẹnu mi wọ́, apá mi wọ́, ẹsẹ̀ mi wọ́. Ànábì wa ṣe tọ̀wédà, òfìrà lápá, òfìrà lẹ́nu, gbogbo ẹ̀ náà wọn là ànábì wa tutọ́ sí lẹ́nu. Jíjí tó jí à bó bá ti sọ̀rọ̀ tùràdé àlùmọ́sà kì í rùn bíi mẹ́lì kan ní nípa ètò ń ṣe Ọlọ́run tí ń bẹ lẹ́nu rẹ̀. Muhammadu Busiri ó ṣe ríire ọdẹ ń tà wọ́ọ̀lù báríkà lára rẹ̀ nípa tó ń ṣe Ọlọ́run. Orin kan lànàbì wa ní ọkọ̀ kókìhun bí tí kìhun lójú ran ní ojú fò kókìhun náà ní ojú oorun bẹ́ẹ̀. Ọwọ́ abẹ̀rẹ̀ sí fẹ́ kí ó ń ṣe Ọlọ́run bí tí kì ọwọ́ aha láàrin níbo lọ́ ha ń pè fún àmọ́ búlúkúlù ilmi fihi annahum basharun kò lè wí kàyókù mọ́. Jẹjẹjẹ anábì tí wù anábì ní wí fàmà búlúkúlù ilmi fihi annahum basharun ọ̀dàkẹ́ kò lè wí ọ̀ẹ́kù kàyókù mọ́. Anábì wa bá wí láyé kọrin anábì ní wa annahu khayru khalqillahi kullihim. Nítorí ọ̀fẹ́ wí ni pé mablugul ilmi ògóńgó mímọ̀ fihi ń bẹ lọ́dọ̀ anábì annahu basharu bẹ́ẹ̀ ni ìyẹn náà sì ní bíi tiwa. Wa annahu nítorí tó fẹ́ wí tó lè wí ni pé àti pé ànábì khayru khalqillahi òun ló ju gbogbo ẹ̀dọ́ Ọlọ́run lọ kullihim gbogbo wọn pátápátá. Muhammadu al-Busayri bọ́lá sì ni ó ṣe déédéé oríire ni lẹ́yìn àdáwò tó ṣẹlẹ̀ fún lórí ibi tiẹ̀ báyìí náà àfọ aláìyún náà tọrọ gbogbo ohun tó kù díẹ̀ láì ṣe é rí àìṣe é ṣe fẹ́ni kọ̀ọ̀kan. Ọlọ́run bá wa darí ẹ̀ síbi dáadáa. Alibarika Ọlọ́run ṣe Ọlọ́run yọ̀rọ̀ wọ́n parí sí dáadáa gbọ́ àlàyé wa náà dáadáa májà ayé wa kọ́ ba ọ̀run jẹ́ báyìí náà tó lè dáa tó mọ̀jọ́ ọ̀bọ̀run jẹ́. Ọlọ́run mọ̀jọ́ jẹ́ pé nítorí ọ̀run ọ̀dà láàfin nílò ayé náà dáadáa mọ̀jọ́ àlọ́ jágbajàgba ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa bó ti ń da káàrin rẹ̀ da kíkọ́rí rẹ̀ da wàlá kọ́nà ṣìm wàlá fàtíhà. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìṣiṣẹ́ kejì òun ni nípa ẹ̀yàn nábì náà. Ìgbà tí àlùfáà ní àlùbọ́dà yìí tá à ń pè ní Muhammadu Busiri, ìgbà tó ṣe àlùbọ́dà tó rí i pé gbogbo ayé gbà á, kí lóun ó tún ṣe tí ó tún tẹ̀lé tí ó tún fi dùn lọ wájú.
Bákan náà wọ́n ló tó ṣe tíra tí a tó fẹ́ fi sapá kejì yìí, òun ni à ń pè ní Hamziya lóòtúmọ̀. Bisimilahi rahman rahim. Amin kayfa tarika kayfa tarika rukuyaka la anbiyahum kayfa tarika rukiyaka la anbiyahum ya samaa ma tawalat ya samaa lam yusawuka fi ulaka wa kadha lasana minka dunahum wasana إنما مثلوا صفاتك للناس كما مثل النجوم الماء أنت مصباح كل فل فما تسي إلا أن ضوئك الأدواء لك ذات العلوم من عالم الغيب ومنها لآدم الأسماء لم تزل في دمائر الكون تختار لك الأمهات والأباء ما مضت فترة من الرسل إلا بشرتك أمها بك الأنبياء تتباهى بك الأشور وتسمو بك الياء بعدها الياء وبدا للوجود منك كريم من كريم آباؤه كرماء. Alfa Muhammadu Busairi yìí ẹ̀yìngbà tó parí ọ̀rọ̀ ti Aliburda, òun lòún lérí pé mọ́ọ́lù àti gòjé pẹ̀lú orin kúkúrú wọn fi kí àwọn ọlọ́lá kàdáwò tó dé. Ìwọ Ọlọ́run pọ̀ bá ti di èyí pa àwọn tó wò ń sàn. Ẹni tó wọn máa kì ẹni tó ju gbogbo ara ayé àti ìrọ̀rùn lọ ni. Wọn là ní Bahama. Àmọ́ wá ní mọ́ọ́lọ́ àtúmọ̀ gòjé kò ní í sí fún un mọ́. Ibi tó wọ́n ti máa ṣe méjèèjì níbi ohun ni. Wọ́n wá sí ti Aliburda wọn ló ṣe ní mọ́ọ́lọ́ ohun mọ́ọ́lọ́. Wọ́n wá fi Hamziya òfìsì ohun gòjé. Tá a bá kíyèsí méjèèjì náà bá ń ṣe ń lò á sì rí pé bẹ́ẹ̀ náà ni. Nígbà tó wà nẹ́bí ṣoṣo wọ́n ní wọ́n ń ṣe Ọlọ́run kayfa tarka ruqiyyaka al-anbiya ya sama'an ma tawalatiha sama'u kayfa tarka ruqiyyaka al-anbiya. Gbogbo àwọn nẹ́bí Ọlọ́run tó wọ́n ti lògbà tó wọ́n lògbà tó wọ́n lògbà tí wọ́n ti ìpalá aláàpọ̀dà ìbẹ̀lẹ̀ ara ń sẹ́ wọ́n lògbà tí wọ́n sì ga wọ́n lápalẹ̀ tiwọn ṣùgbọ́n kò lè dàbí tiwa ní Bahama. Báwo ni kayfa tarka, báwo ni wọ́n sì lè gòkè lókè yàkà bí wọ́n ti gòkè tó lọ. Wọ́n gbọ̀rún lọ, wọ́n kọ́ tọ́lọ́ rẹ̀ ọ̀ wáyé rẹ̀ Ọlọ́run lọ́lọ́ yá kọ́ máa lọ. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan náà wọn nẹ́bí Ọlọ́run tó síwájú rẹ̀ àti àwọn òjíṣẹ́. Yá sámán pọ̀pọ̀ wà nẹ́bí tó ń gbé òkè ètò sọ pé máa ta wọlé ti àsàmà sàmà tó jókè rí wa ìta ń rí lókè yìí kò gbọ́dọ̀ pé wọ́n bọ fàyàkíyà gíga tiẹ̀ sàmà náà ò lè pé wọ́n bá fi agagbága. Lam yusawuka fi ulaka wa kadaha la sana minka dunahum wasana. Lam yusawuka al-anbiya kulluhum gbogbo àwọn ànábì tá a wí yìí lam yusawuka wọn ò lè bọ́ fẹsẹ̀ wọn sẹ́ fi ulaka níbi gíga tó ga wọ́n ti dé kó tó dé ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n mọ̀ pé ọjà wọn lọ. Lam yusawuka fi ulaka wọn ò lè bọ́ fẹsẹ̀ wọn sẹ́ níbi gíga rẹ̀ wakada hala sana minka dunahum wasana. Bí wọ́n bá tiẹ̀ láwọn ó tíráì àwọn ó gbìyànjú káwọn fẹ́ẹ́ débi tó dé gíga àtìmọ́lẹ̀ tí ń bẹ fún ẹ a ṣe gàgá láàárín ìwọ pẹ̀lú wọn kò ní jẹ́ owó tó lọ́dọ̀ ọ̀dọ̀ rẹ dé mọ́ n ò lè rí ṣe. Tatabaha bíkalẹ̀ òṣòro wátàsínú bíkàlíyà ń bá dà àníyàn. Tatabaha bíkalẹ̀ òṣòro wátàsínú bíkàlíyà ń bá dà àníyàn.
Òṣòro gbogbo àwọn ìgbà táwọn òjíṣẹ́ wọ̀nyí ti lò kí wọ́n tó dé kátàbà ha bìkà wọ́n fi ẹsẹ̀ fáàrí ni. Torí kí ni pé ànábì kan ń bọ̀ lẹ́yìn tọ́lọ̀ wọn ọ̀ràn ń sẹ́ nígbẹ̀yìn. Gbogbo ń táwa ń ṣe díẹ̀ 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 yòó ní ó kó yòókù ńlẹ̀. Wọ́tẹ́sí mú bí ká aliyahun bá dá aliya mọ́sálásí ńlá bí yìí ni ní Maka ọ̀n galal barka tiẹ̀ Kaaba, bákan náà mọ́sálásí Kudus ọ̀n galal barka wọ́n sí ọlọ́run. Máa madati fatiratun mina rusulillah basharati qawma bikal anbiya. Máa madati fatiratu, àlàfo ìjíṣẹ́, àlàfo ìgbà tí bẹ láàrin òjíṣẹ́ kan sí òjíṣẹ́ kejì kò ṣẹlẹ̀, kò kọjá lásán, àyàfi kọjá pé gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n ti mú làbárí ìdùnnú fáwọn èèyàn wọn pé nǹkan máa ń bọ̀ lẹ́yìn wa báwa ti lápẹ́lẹ́ tó yọmọ jù wá lọ. Tálólúwẹ̀ tí wọ́n wá ròyìn lẹ̀ ìṣèbù wọn sí Ọlọ́run náà ni. Innama mathalu sifatika linnas kama mathala nujumil ma. Innama mathalu sifatika linnasi, gbogbo àwọn ànábì Ọlọ́run wa táàrí wọ̀nyí wọ́n ń jẹ́ sí Ọlọ́run tòótọ́, ṣùgbọ́n wọn ò ní sẹ́mi yìí sí Ọlọ́run. Wọ́n tó ń ṣe pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ń ṣe àpèjúwe ìròyìn rẹ̀ fáwọn èèyàn wọn. Kama mathala nujumil ma, bí a ti rí àpèjúwe ìràwọ̀ nínú omi, bí ó ti hàn pé àwọ̀ ní sánmà láti inú omi, bẹ́ẹ̀ ni wọ́n fi ń ṣe àpèjúwe wọn sí Ọlọ́run fún àwọn èèyàn wọn. Anta misbahu kulli fallin fama tasi duru illa an lawikal alwa. Anta misbahu bí wà nábì tiri làwọn sọ yìí. Anta misbahu wà ní Muhammad, ìwọ ní àtùpà ìmọ́lẹ̀ kulli falli tí gbogbo ọlá ti ń bẹ. Fama tasduru illa an dawikal adwa'u, dípò pé gbogbo ìmọ́lẹ̀ tá a bá rí tó dùn rí tó wù ní láyé ká ti gbà pé ní máa tẹ́dùrú kọ̀sẹ̀ níbi kan kọjáde níbi kan illa an dawika, bí kò sí pé láti bí ìmọ́lẹ̀ tó wà ní Muhammad náà ni. Gbogbo nǹkan kan bá ń gbé bọ̀ pé kò sírú yìí kékeré ní ọjọ́ lọ́dọ̀ wọn sí Ọlọ́run. Lakazatul ulumi min alimil ghaib wa min hali Adam al asma. Saatul ulum, ògidì ìmà, nǹkan tí ń jẹ́ ìmà sámsámú kì í ṣe yẹ́súyẹ́sú lákàtí wà ní Muhammad èyí tó fi pé mi ní alim al-ghaib látọ̀dọ̀ Ọlọ́run ọba àmàkọ́kọ́ ni náà láti fún ẹ. Ṣùgbọ́n wọ́n mi ní hali Adam al-asma'u yaani wọ́n mi ní hali Adam al-asma'u wọ́n ní asma'u àwọn orúkọ lásán lè Ádámà ní bẹ́ fún ànábì Ádámà mìíràn hádàrà àwọn ìmọ̀ náà, orúkọ àwọn nǹkan wọ̀nyí lọ́mọ̀, ṣùgbọ́n táwọn nǹkan wọ̀nyí ń jẹ́ bí wọ́n ti ń ṣe ń jẹ́ ògidì rẹ̀ wọ́n ṣe Ọlọ́run lónìí sallallahu alayhi wa sallam. Lam tazali fi lama ayélujára káwọn ní tòkòtà làkàlẹ̀ ummatu wal abá. Lam tazal wọn nábì ìgbà tó ń bẹ àbíkọ́ tó dé àbígbà tó ń bẹ tó ń lògbà ìgbà tó ń sí mọ́ táǹkì àmọ́ lọ́hùn èdè lam tazal fi lama ìrọ̀lẹ́kọ̀ọ́ òun ní kò ní kọ̀kọ́ kan ayé tukhtaru lakal ummahatu wal aba. Ó kú ní kọ̀kọ́ kan ayé, ó ìfẹ́ rẹ̀ ń bẹ lẹ́mìí gbogbo ara ayé ká tó bí ọ. Ìgbà tó ń bẹ náà àwọn tí ọba ní ṣe rere nìkan ni wọ́n ń takò ẹ́. Ìgbà tó símọ́ náà ìfẹ́ náà tó wá pọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tukhtaru lakal ummahatu wal aba wal aba'u. Àwọn ìyá rẹ̀ gbogbo ibi tí ìyá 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 rẹ̀ ti wá ìdí àpọ́nlé ni àsàwọ́lẹ́sà fún ẹni bẹ́ẹ̀ náà làwọn bàbá kò sí ìyẹn jẹ́jẹ́ nínú wọn. Máa láti bá dira tún mìíràn rasulillah basharati qawma bikal anbiya wa bada lil wujudi minka karimun min karimin abahu kurama. Karimu ẹni ọ̀wọ̀ tó níyì tọ́lápẹ́lẹ́ bàdá minka ọ̀sẹ̀lẹ̀ látọ̀dọ̀ wa nẹ́bì nílé wùjúùdì sọ́dọ̀ àwọn ẹ̀dá gbogbo àbí síbí bẹ láyé gan. Èyí tó sọ pé ní min karimin látara ẹni ọ̀wọ̀ kan lòun náà ti jáde Ẹni ọ̀wọ̀ yìí tó ṣe pé ábáwù àti nàtìrà àbàbọ̀ òun náà wúrà máa ẹni ọ̀wọ̀ ni wọ́n. Ọ̀rọ̀ wa níbi òṣùwà ní rí bẹ́ẹ̀. Nasabu tasabu lihula abihula kalladatiha nujuma aljawsa abada ikidu zudadin wa fakharin anta fihi yatimatul asma wa mu'ayyaka shamsi minka muti'un asfarat anhu laylatun garra. Muhayyaka ojú wa nabi wa muhayya minka ojú ti wa nabi mùdíhù ìmọ̀ tàmẹ́lẹ̀ ní kàṣọ́ọ̀sì bí òun yọ ètò ìpẹ́lẹ̀ ìlẹ́tùn gàráwù òrùtẹ́ ẹ bá tọ́mọ́lẹ̀ yàn asfarat ọgbà ìmọ́lẹ̀ aníwó láti bí ojú wa ní Muhammad náà. Laylatul mawlidi alladhi kana lid-din min sururun bi yawmihi wal-diya. Òru wo lòru náà ta wíìnì òru ọjọ́ bíbí tó bí wà nábì alladhi kana lid-dini sururun ètò ìpẹ́ ìdùnnú ṣẹlẹ̀ fún ẹ̀sìn Islam wọ́n di àwà tí yìnyín pa ìyá omi hin níjọ́ kejì díjọ́ kejì síjọ́ kejì òru tí abiwa ní Bahama wàtàwálàtì ìbúṣọlá wa àti fi àǹkárí wọlé dàlẹ́ Mustapha wa àkàlẹ̀ hànà búṣọlá wa àti fi ìró dùnú gbogbo àwọn gbohùngbohùn tá a rí wọn tàwálà tí ó tò tẹ̀léra wọn ó ń lera wọn bá a nípa pé kádìwòlé dàlẹ́ Mustapha wọn bí ó ń ṣe ọlọ́run ẹni ẹ̀sà wà á kalẹ̀ àná ká máa yọ̀ ó ti di ọ̀rọ̀ yẹn ẹni kò lè pẹ́ mọ́yọ̀. Wàtàdá ìwánu kìsìrà àwọn làwùlà àyàtúmí kàmá tàdá alibina. Ó di àwọn kìsìrà wa ó di báyọ̀ pé njẹ́ ayé ti bẹ wọ́n mọ́ pọ̀gbà kò yín ni kò wórí kò ṣeé gbẹ́ kápẹ́ àtàtà kò kọjá ń bẹ̀. Wọ́n bí ó ń ṣe ọlọ́run láyè sómi láyè sójò ọ̀dàwó bí ibà ṣe pé nítorí àmì kàyéfì tó ń gbé bọ̀ wá ní pẹ̀lú bíbí rẹ̀ ó di yóò ṣe irú rẹ̀ ọ̀ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún rí bá tí wò. Wàgàdà kullu bayti nadin fafihi wàgàdà kullu bayti nadin fafihi karbatun min khumdiha wa baya. Gbogbo ilé iná táwọn friends àwọn afásáwá tí wọ́n máa kó tí wọ́n máa bọ́ ẹ gbogbo ẹ di kíni iná tí òkú ní ayé ti ń bẹ tí wọ́n ti ń bọ́ lẹ́yìn ìjẹ́pá abomi sí ojú òsì rọ̀ ìbànújẹ́ mùsíbà ọ̀sẹ̀lẹ̀ ń bi kúkú tó kú fún wọn. Wàwùrú lè fúnṣe ń ga ara tí ń fa ẹ̀lẹ́ka nàdìníra ní bí a ètè fa bẹ́ẹ̀ náà lodò tí wọ́n ń bọ kọ̀gbẹ́rí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí wà ní Muhammad ìṣẹ̀lẹ̀ gba wáyé èyí ó ti fi hàn wọ́n pé tí ń bọ̀ yìí gbogbo ọ̀rọ̀ wọn tó wọ́n ń ṣe lọ́wọ́ apárẹ́. Mawlidun kana minhu fi ta'alihil kufu wa balun alayhim wa wabaa. Irú ọjọ́ bíi tiẹ̀ nìkan náà ló jẹ́ kàyéfì wọ́n ṣe ọlọ́run. Ìwọ́n tí wọ́n bí tó ṣe pé ní ìràwọ̀ ọbú gbogbo mùsùlùmí ń ṣẹlẹ̀ fáwọn kèfèrí. Ibẹ̀ náà wọ́n ti mọ̀ pé láti ní lọ gbogbo táwọn ń ṣe kọ̀ sáyè mọ́. Fa'aniyan bihi li Aminata lifali lulladhi shurriqat bihi awa. A ní ohun ayọ̀ fún Aminata nípa ọlátọ́lọ̀ ń da níbi bíbí ànábì. Èyí tó ṣe pé látara Amina náà lọ́lọ́run tó fi wá ṣe kíni láfi ṣe àgbéga fún àwa òtọ́jẹ̀ yà á la wa. Alibarika ọlá Amina náà tọ́lọ̀ ń bọ̀ lọ́mọ rẹ bí ọlá ní Muhammad tẹ́nì kò bírú ẹ̀ tá ò sì lè bírú ẹ̀ tọ́lọ̀ wọn ọ̀dọ́rú ẹ̀ tí ó sì ní dárú ẹ̀ mọ́. Yẹ ká ṣe rírí ayé àtàlùkìyàmà yóò ṣe é ṣe fún wa. Alibarika ọlá kọ́nà sí ọlá Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.